Irú ìfẹ́ wo rèé kí èèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá tó tó yìí? Irú obìnrin yìí ni a fẹ́ lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ta ló sọ bẹ́ẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá náà ni o. Ẹ wo, ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí i pé irú ìfẹ́ báyìí ó ṣọ̀wọ́n? Arábìnrin kan mà ló ń jáde o. Ó ní òun ò ní fi ìlú òun sílẹ̀ lábẹ́ bó ti wù kó mọ. Ó ní kò sírú ìṣẹ̀lẹ̀ tó lè máa ṣẹlẹ̀, yálà bá gbésùmọ̀mí ń dalẹ̀ láàmú ni àbí bẹ́ẹ̀ kọ́, ó lóun ò ní fi orílẹ̀-èdè òun sílẹ̀, pàápàá ìlú bàbá òun. Ẹ wo, akíkanjú ọmọbìnrin kan mà ní o, tó ní ìgboyà, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú. Irú ìfẹ́ wo rèé? Ìfẹ́ eléyìí ṣọ̀wọ́n. Tó nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú ló sọ̀rọ̀ yìí síta ní agbègbè kan ní o tí àwọn agbésùmọ̀mí kọ lẹ́tà sí nílẹ̀ Kwara, ìyẹn ní ìlú Irá ní agbègbè Kwara. Ó mà ní o la gbọ́ pé àwọn agbésùmọ̀mí kọ lẹ́tà síbẹ̀ wípé àwọn ń bọ̀ wá kógun jà wọ́n, kódà àwọn á pa kúkúrú, àwọn á pa gígùn. Ṣùgbọ́n ó ṣe é mọ̀ pé lọ́gọ́ tí lẹ́tà náà tó ìlú náà lọ́wọ́, lóníkálukú ti bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀fẹ́, oníkálukú ti ń kẹ́rù ẹ̀, wọ́n ti kúrò nílùú o. Kódà ìlú ti ń gbẹ, ìlú ti ń dàwòrò báyìí báyìí látàrí torí lẹ́tà tí àwọn agbésùmọ̀mí kọ sí ìlú Irá wípé àwọn ń bọ̀ láti wá ṣe ọṣẹ́ níbẹ̀. Ẹ wo, gbogbo ará ìlú ti fìlú lẹ̀ tán o, kò sẹ́ni tó fẹ́ kú. Ṣùgbọ́n arábìnrin akíkanjú kan lahùn bẹ́ẹ̀, ó ní ẹ wo, òun ò ní kẹ́ni bá máa lọ kó máa lọ o, ṣùgbọ́n òun ò ní fi ìlú ìyá òun sílẹ̀. Ó ní lábẹ́ bó ti wù kó mọ, òun ò ní fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, ìyẹn ìlú bàbá òun. Ó lóun ò ní filẹ̀ láyé. Lóòótọ́ arábìnrin náà sọ, ó lóun ò lóògùn, òun ò láyẹta, òun ò nígbàdí, kódà òun ò légbé débi pé òun fẹ́ ní àfẹ́ẹ̀rí. Ṣùgbọ́n òun pa gbogbo àníyàn òun, òun fi ẹ̀mí òun lé Olódùmarè lọ́wọ́, nítorí wípé òun ló ní, òun náà ni yóò lè gbà padà. Ó ní ṣùgbọ́n pé agbésùmọ̀mí yẹn, ó lóun ò lè torí agbésùmọ̀mí kóun fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ó ní láyéláyé. Ẹ ò rí pé eléyìí jẹ́ challenge fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ohun tó bá fi lè mú kóbìnrin bìnrin láti dúró, láti ṣọkùn akin wípé lábẹ́ bó ti wù kó rí, òun ò ní fi ìlú bàbá òun sílẹ̀. Mélòó mélòó kí wá ló wá ṣe àwọn ọkùnrin ibẹ̀, àwọn àgbààgbà ìlú yẹn, kí ló ṣe wọ́n? Pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìdojúkọ ńlá leléyìí kí obìnrin bìnrin dúró tán nílẹ̀ Kwara, nílùú Irá, tó fi sọ pé sẹ́ẹ̀ lábẹ́ bó ti wù kó rí, òun ò ní fi ìlú bàbá òun sílẹ̀. Ṣé ẹ wá rí i pé irú obìnrin báyìí alákíkanjú ẹ̀dá ni, tó má rí àtìlẹ́yìn gidi, tó fi sọ̀rọ̀ tán pé òun ò ní kankan, ṣùgbọ́n òun ṣàmọ̀ pé òun ò lè fi ìlú bàbá òun lẹ̀. Irú eléyìí tí àwọn ìjọba bá ṣe àtìlẹ́yìn fún, kó gbárùkù tì í, kí wọ́n sọ́pọ̀tì ẹ̀ tán. Irú àwọn ìyá Ẹfúnroyè lélẹ́yìí, irú àwọn ìyá Ẹfúnróyè Tinubu, àwọn obìnrin ìgbani tí wọ́n ní akíkanjú láti dìde fún ẹ̀tọ́ wọn. Òun náà ní irú obìnrin yìí báyìí. Ẹ̀yin náà rí, gbogbo ẹ̀yin kábíyèsí lẹ́wà, ohun tó bá fi lè mú kí obìnrin tó dúró tán pẹ̀lú ìgboyà láti sọ èyí, ẹ gbà wá nílẹ̀ Kwara. Ṣé ẹ rí i pé àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, wọ́n ti gba ilẹ̀ Kwara tán? Kírú obìnrin bẹ́ẹ̀ tó ronú pé sẹ́ẹ̀ the only solution kọ́ ni pé kóun fi ìlú bàbá òun lẹ̀, tóun bá filẹ̀, ṣóun mọrú ìyà tóun fẹ́ lọ jẹ nínú ìlú tó bá tún lọ lọ́hùn. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn tó ní bẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní kẹ́rù, wọ́n ti ń sá lọ pátápátápátá tí ò sẹ́ni tó lè dúró. Ṣùgbọ́n obìnrin yìí ronú pìwàdà, ó ní láyé Òun ò ní fi ìlú bàbá òun lẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi rèé o, gbogbo àwọn tó gbọ́ lẹ́tà agbésùmọ̀mí tí wọ́n fi ìlú Irá sílẹ̀, ìlú tó lọ bẹ̀rẹ̀, ṣé wọ́n mọ irú ìdojúkọ táwọn máa bá pàdé níbẹ̀? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé ilẹ̀ Ìgbò ni àwọn yẹn ń kó lọ ni àbí ilẹ̀ Haúsá? Ṣebí ilẹ̀ Yorùbá kan náà tún padà sí? Tó bá jẹ́ pé agbésùmọ̀mí tún wá bá wọn bẹ̀ ńkọ́? Tàbí bóyá bá ṣe ń lọ lọ́nà lọ́bẹ̀rẹ̀ sí ní kọ agbésùmọ̀mí wọn ò ṣe, kí ló mú wọn tán ò lè dúró papọ̀ pọ̀ pé sẹ́ẹ̀ agbésùmọ̀mí ò ní fi ilẹ̀ wa ṣe mọ́? Ẹ jẹ́ kí n rán yín létí, tẹ́ ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé bágbésùmọ̀mí ṣe gba ilẹ̀ North náà rèé? Ẹ tẹ̀ kọ́kọ́ juwọ́ sílẹ̀ North náà. Bí wọ́n ṣe gba ilẹ̀ North rèé, àgàgà inú igbó Sambisa yẹn, bọ́n ṣe gbà náà lélẹ́yìí, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ọbẹ̀ ni wọ́n lé tán kúrò ńbẹ̀ pátápátápátá tí ò sẹ́yẹ, tó fi wá jẹ́ pé agbésùmọ̀mí ló dominate North báyìí báyìí, pàápàá jùlọ ìlú ilẹ̀ Sambisa. Irú àwọn bẹ́ẹ̀ náà kan ló ti ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá yìí. Abẹ́rẹ́ Haúsá ò lẹ́nu North mọ́, agbésùmọ̀mí ni, àwọn Fúlàní ni. So bẹ́ẹ̀ tí ẹ bá gbàgbé, ṣe é mọ̀ wípé olóyè Adéyẹmọ Ìgbòho ṣá ń pariwo pé ṣe rí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kóun ṣalákòóso ẹ̀, nítorí tóun bá ṣalákòóso ẹ̀, òun ti mọ gbogbo ibi tí òun máa tọ̀, nítorí tí òun bá ṣe elétò ààbò tóun, òun máa lè rí pé gbogbo àwọn igbó Yorùbá tí àwọn agbésùmọ̀mí ń wọ̀, gbogbo ilẹ̀ Yorùbá yìí, olóyè Sunday Igboho ṣá, wọ́n á lè tibẹ̀ lé àwọn agbésùmọ̀mí yìí lọ. Ṣe bàbá àwọn agbésùmọ̀mí yìí bẹ̀rù ọmọ Adéyẹmọ lọ́pọ̀lọpọ̀? Kí wá lórí tá a gbé ètò ààbò ilẹ̀ Yorùbá ká gbélé lọ́wọ́? Mi ò mọ̀ bóyá ó ní ohun tí wọ́n rí jẹ́ ń bẹ̀ ni o, àbí ká sọ pé bóyá wọn ò fẹ́ kí ọmọ Adéyẹmọ jẹ irú ipò yẹn, kó má bàa dààmú àwọn agbésùmọ̀mí, kó má bàa dí àwọn Fúlàní lọ́wọ́. Ẹ wo, ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹja gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹja ká àtẹ̀jíṣẹ́ ẹni àkọ́kọ́ wa yìí. Ó ní tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá declare curfew, tó jẹ́ wípé wọ́n wá pa á láṣẹ fún gbogbo ọ̀dọ́ tí ò tí ì ju ọmọ 18 to 40 years lọ wípé kí wọ́n kọlu gbó, kí wọ́n rí i pé ètò ààbò ìlú yẹn ó tight, ẹ̀ máa rí i pé agbésùmọ̀mí ò ní lè wọlé mọ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ọlọ́run ẹ wá sọ̀rọ̀, ó ní ẹ wo irú obìnrin bẹ́ẹ̀ tó ní ìgboyà ta kíkanjú báyìí, irú obìnrin bẹ́ẹ̀ gangan gan ni à ń fẹ́, àfi kọ́lọ́run ọba kó dáàbò bò ní o. Bẹ́ẹ̀ já ka àtẹ̀jíṣẹ́ ẹni tó kù yìí, ìyẹn Victor. Ó ní Ọlọ́run Elédùmarè á ṣe aláàbò àti àtìlẹ́yìn, bẹ́ẹ̀ ni, àti ìfẹ́ fún arábìnrin náà tó ní ìgboyà láti sọ orú eléyìí, ikú kankan ò ní pa á. Tó wà wá nínú ìjùbá ìlọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́ ẹjọ́ yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi kì í pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.